Fẹ́ máa wò ọ̀rọ̀ tó jẹ́ tí ń gbèsè, mo fẹ́ gbọ́ ètò lóríṣiríṣi, wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan, ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n. Eré wọlé fún tẹ̀rù tọmọ, tèwe tàgbà, ẹ má fi para. BGI TV mo fẹ́ máa wò, ọ̀rọ̀ tó jẹ́ tí ń gbèsè, mo fẹ́ gbọ́ ètò lóríṣiríṣi, wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan, ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n. Eré wọlé fún tẹ̀rù tọmọ, tèwe tàgbà, ẹ má fi para. Àdànà kú kọjá mo rí nǹkan fèrè, bàbá rere káwí parí. BGI TV, we are the pace setter. Bàbá Gbàgede Ìmọ̀ Television Station tí dòde.
Ẹ kú ojúmọ́, ẹ kú ojúmọmọ ní gbogbo ibi tí ẹ bá ti láǹfààní láti máa gbọ́ wa, láti máa wò wá ní ìkànnì amóhùnmáwòrán BGI TV. Ọdẹ òdùnbí àjùrẹ́bí, àdúpẹ́ lọ́wọ́ Ọlọ́run fún àǹfààní èyí tá a rí gbà láti rí ọjọ́ òní láyọ̀ àti àlàáfíà. Kì í ṣe mímọ̀ ṣe wa, oore ọ̀fẹ́ Ọlọ́run náà ní àrígbà. Ó yá, ẹ tí mo bá ti máa ń ṣe lórí ètò Ojúmọ́ Aláyọ̀ wípé àwọn kókó inú ìròyìn yẹn la máa mú wá sí etí ìgbọ́yín lákọ̀ọ́kọ́ ká tó wọnú àwọn ìròyìn yẹn lọ lóní sàn-án. Ẹ wò ó, ṣáájú ohun gbogbo, ọ̀tẹ̀ ló ń jẹ́ ìlú pè ọ́. Kò sẹ́ni tí ò lórúkọ tiẹ̀, ààfin tèmi ò nílò ìdánimọ̀ lọ́jà. Tó bá dọ́jà báyìí, wọ́n á mọ̀ pé ó dọ́jà ni. Èmi tí ń tòótọ́, Samuel Owóyẹmí Fẹ́lẹ́fẹ́lẹ́ láyé lórúkọ mi, fẹ́lẹ́ ní gbogbo ènìyàn mọ̀ mí sí. Èmi kọ́ o, Ọlọ́run ọba òkè ló ń fún mi ṣe ní gbogbo ìgbà. Ó yá, kókó àkọ́kọ́ ní ibi tí Ààrẹ Bọ́lá Ahmed Tinubu ti pè fún àwọn ohun tí ó ní ṣe pẹ̀lú ìwà ìṣọ̀kan láàrin àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà látàrí àwọn kankan èyí tí ó ń ṣẹlẹ̀ lọ́wọ́lọ́wọ́ yìí. Ẹ gbọ́ gbogbo ẹ̀ lẹ́kùnrẹ́rẹ́ ní àárọ̀ òní. Ẹgbẹ́ òṣìṣẹ́ TUC ni wọ́n ti ṣe àtìlẹ́yìn fún àwọn òṣìṣẹ́ ìgbòkègbodò ọkọ̀ òfurufú tí wọ́n ṣe bẹ́ẹ̀ tí wọ́n gùn lé ìyanṣẹ́lódì. Gbogbo ẹ̀ lẹ́ máa gbọ́ lẹ́kùnrẹ́rẹ́ ní àárọ̀ òní. Bákan náà, wọ́n ti fi ìdí rẹ̀ múlẹ̀ wípé ẹ wò ó, orílẹ̀-èdè Nàìjíríà kì í ṣe orílẹ̀-èdè àwọn mùsùlùmí o. Ta ni ó sọ ilé ìdímọ̀? Kí ló gbọ́ tó fi sọ? Ẹ gbọ́ lẹ́kùnrẹ́rẹ́ ní àárọ̀ òní. Peter Obi sọ̀rọ̀ o, ó ní èmi ò sọ wípé kí àwọn ọmọ ológun kọ owó oṣù tí wọ́n fi kún owó oṣù wọn, gẹ́gẹ́ bí ó ṣe fi ọ̀rọ̀ náà léde. Gbogbo ẹ̀ lẹ máa gbọ́ lẹ́kùnrẹ́rẹ́ ní àárọ̀ òní. Bákan náà, Sultan ti ìpínlẹ̀ Sokoto ti sọ̀rọ̀ o, ó ti ránṣẹ́ sí àwọn mùsùlùmí àti àwọn Kìrìsìtẹ́nì lórí àwọn nǹkan kan tó ń ṣẹlẹ̀ lọ́wọ́lọ́wọ́. Gbogbo ẹ̀ lẹ máa gbọ́ lẹ́kùnrẹ́rẹ́ ní àárọ̀ òní. Ẹnìkan ni ó ti padà yí ẹnu padà o wípé àwọn tí òun sọ pé kí wọ́n ṣekú pa, òun ò sọ bẹ́ẹ̀ o. Ó níbi tí òun gbé ọ̀rọ̀ náà gbà, ó níbi tí àwọn èèyàn gbé ọ̀rọ̀ náà gbà. Gbogbo ẹ̀ lẹ máa gbọ́ lẹ́kùnrẹ́rẹ́ ní àárọ̀ òní. Gómìnà Adeleke ó ti sọ̀rọ̀, òun ní òun ò nílò àti máa ra ìbò láti ọ̀dọ̀ àwọn èèyàn kan láti sọ pé òun fẹ́ jáwé olúborí. Ó sọ̀rọ̀ ilẹ̀kùn o, gbogbo ẹ̀ lẹ máa gbọ́ lẹ́kùnrẹ́rẹ́ ní àárọ̀ òní. Ọwọ́ bá o, ẹnìkan tó jẹ́ alamí tó ń fi ọwọ́ sowọ́pọ̀ pẹ̀lú àwọn agbésùmọ̀mí, ọwọ́ ti bá a. Níbo lọ́wọ́ ti bá a? Ẹ gbọ́ lẹ́kùnrẹ́rẹ́ ní àárọ̀ òní. Arábìnrin kan rèé tí wọ́n sọ wípé ọwọ́ òfin ti bá o látàrí wípé ó ṣekú pa ọkọ rẹ̀ ní ìpínlẹ̀ kan lórílẹ̀‐èdè Nàìjíríà. Níbo leléyìí tuntun ṣẹlẹ̀? Gbogbo ẹ̀ lẹ máa gbọ́ lẹ́kùnrẹ́rẹ́ ní àárọ̀ òní. Ẹ jẹ́ á lọ sókè lọ́hùn-ún, tá a bá lọ tá a bá dé, ká wá máa mú àwọn ènìyàn lẹ́yọ kọ̀ọ̀kan. Ẹ kú ìkàlẹ̀.
Iléeṣẹ́ amóhùnmáwòrán tó mọ bó ṣe ń lọ, tó ní ìròyìn kọ́ńbọ̀kì tó jẹ́ yàjóyàjó, ìròyìn àti ìsọfúnni àtìgbàdégbà, àwọn ètò tó kí pọ́pọ́ filẹ̀, má yí kúò ń bẹ̀, má gbé kúò ń bẹ̀, máa jẹ̀gbádùn ẹ̀ lọ. BGI TV, Bàbá Gbàgede Ìmọ̀ TV, Èdùn ọ̀kẹ́ ló dirí ẹwà fákùkọ o. Bí ọ̀kẹ́ bá tú ìyẹ́ ẹ̀ díẹ̀, ẹwà rẹ̀ á kalẹ̀ á ká oko. Ẹ kàn sí ẹ̀ka ìpolówó ọjà wa láti bá wa dòwò pọ̀ lórí +2347038226160. Fún àwọn tí ń bẹ lórílẹ̀‐èdè Nàìjíríà, 07038226160. BGI TV, Bàbá Gbàgede Ìmọ̀ TV, ọ̀gá ni kọ́ń láwùjọ òkúta.
Bàbá Gbàgede Ìmọ̀ Television Station tí dòde.
Ẹ káàbọ̀ padà láti òkè lọ́hùn. Ẹ káàbọ̀ sórí ètò Ojúmọ́ Aláyọ̀. Tó bá jẹ́ wípé ẹ̀yin ṣẹ̀ṣẹ̀ ń darapọ̀ mọ́ wa ní níbi láti máa fún yín ní àwọn ìròyìn yẹn àti mú kókó orí rẹ̀ ṣáájú wá fún yín. Àfẹ́ wa máa tẹnubọ ìròyìn yẹn lẹ́yọ kọ̀ọ̀kan ní àárọ̀ òní. Ẹ má gbàgbé o láti darapọ̀ mọ́ wa lójúpọ̀ ayélujára wa, Facebook Gbàgede Ìmọ̀ TV.
Lórí Instagram, gbàgede ìmọ̀_22. Lórí YouTube, Bàbá Gbàgede Ìmọ̀ là ń jẹ́ lórí YouTube. Àyè ṣí sílẹ̀ o fún ìpolówó ọjà nìkànnì amóhùnmáwòrán BGI TV. Ó yá o, ẹ jẹ́ ká bẹ̀rẹ̀ pẹ̀lú àkọ́kọ́ ìròyìn àkọ́kọ́ yìí, níbi tí Ààrẹ Bọ́lá Ahmed Tinubu ti rọ gbogbo àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà wípé ẹ wá, ẹ jẹ́ ká ṣe ààbò fún ìṣọ̀kan orílẹ̀-èdè Nàìjíríà, ká má fi àwọn ohun tí ó dàbí ìjà ẹlẹ́yàmẹ̀yà àbí àìgbọ́ra ẹni yé, ká má jẹ́ kí ó wáyé lórílẹ̀-èdè Nàìjíríà àbí kó ṣe ìpalára fún ìdàgbàsókè orílẹ̀-èdè Nàìjíríà. Ààrẹ Bọ́lá Ahmed Tinubu ló gbẹnu ló sọ eléyìí di mímọ̀ láti ọ̀dọ̀ ẹni tó jẹ́ igbákejì ọmọ ilé ìgbìmọ̀ aṣòfin àgbà, Barau Jibrin, ní àná òde yìí níbi ayẹyẹ kan ní ìlú Àbújá. Ààrẹ Bọ́lá Ahmed Tinubu sọ di mímọ̀ pé tá bá ń fi ààyè gba ìjíròrò ní orílẹ̀-èdè Nàìjíríà, yóò máa mú ìṣọ̀kan wá fún wa. Bákan náà ló fi dá àwọn ènìyàn lójú pé ìṣèjọba rẹ̀ ló sì fi ara jìn ó láti máa gbógun ti ìṣòro ètò ààbò àti láti máa bomi rin ohun tó ní ṣe pẹ̀lú ọ̀rọ̀ àlàáfíà. Ó ní kì í ṣèyẹn nìkan o, ìṣèjọba rẹ̀ kódà wọn á rí i pé gbogbo àwọn ibi tí ìṣọ̀kan yẹ kó dé lórílẹ̀‐èdè Nàìjíríà yóò débẹ̀, tí kò sì ní fi ti ẹ̀yà kan ṣe. Gẹ́gẹ́ bí ó ṣe sọ di mímọ̀ nínú ọ̀rọ̀ rẹ̀, ó ní ẹ wò ó, ohun tó yẹ ká máa jẹ lẹ́nu lásìkò yìí ní ọ̀rọ̀ àlàáfíà, kí a lè rí i pé àlàáfíà fẹsẹ̀ múlẹ̀ lórílẹ̀‐èdè Nàìjíríà. Ẹni tí ń ṣe alága gbogbogbò fún ẹgbẹ́ òṣèlú APC, Ọ̀jọ̀gbọ́n Nentawe Yilwatda, òun náà pagi ìkìlọ̀ fún àwọn olóṣèlú wípé kí wọ́n má lo ọ̀rọ̀ ẹ̀sìn àbí ẹ̀yà kan láti máa fi ṣe àǹfààní fúnra wọn lẹ́ka tí ètò òṣèlú lórílẹ̀‐èdè Nàìjíríà. Yilwatda wá sọ di mímọ̀ pé ẹ wò ó, a gbọ́dọ̀ jẹ́ kí ìpínyà kó wáyé ní orílẹ̀-èdè Nàìjíríà. Gẹ́gẹ́ bó ṣe sọ di mímọ̀ pé pẹ̀lú àwọn ìrírí àwọn kankan tó ti ṣẹlẹ̀ ní ìpínlẹ̀ Bauchi, òun ò ní fẹ́ jẹ́ kí a fi àyè gba ìwà ọ̀dàlúró. Gẹ́gẹ́ bí ó ṣe sọ di mímọ̀ nínú ọ̀rọ̀ rẹ̀, ó ní gbogbo ọmọ orílẹ̀-èdè Nàìjíríà ni wọ́n gbọ́dọ̀ lẹ́tọ̀ọ́ láti bára wọn ṣe papọ̀ ní orílẹ̀-èdè Nàìjíríà láìsí ìbẹ̀rù bójó. Gẹ́gẹ́ bí ẹni tí ń ṣe alága fún ẹgbẹ́ òṣèlú APC ṣe ti sọ di mímọ̀ nínú ọ̀rọ̀ rẹ̀ lórúkọ Ààrẹ Bọ́lá Ahmed Tinubu. Nínú ìwé ìròyìn Daily Post lẹ́ọ̀tìríkà lẹ́kùnrẹ́rẹ́ ní àárọ̀ òní. Ẹ jẹ́ á lọ sí ọ̀dọ̀ àwọn ẹgbẹ́ òṣìṣẹ́ TUC ní orílẹ̀-èdè Nàìjíríà. Àwọn náà máa ti fi ọ̀rọ̀ kan léde wípé ẹ wò ó, a wà lẹ́yìn yín o, gẹ́gẹ́ bí àwọn tí òṣìṣẹ́ lẹ́ka ti ètò ìgbòkègbodò ọkọ̀ òfurufú lórílẹ̀-èdè Nàìjíríà, látàrí bí wọ́n ṣe gùn lé ìyanṣẹ́lódì. Ẹgbẹ́ òṣìṣẹ́ kejì TUC ni wọ́n ti wá sọ dímọ̀ pé ẹ wò ó, a wà lẹ́yìn yín, ẹ jẹ́ ká máa ṣe lọ báyìí. Ẹni tí ń ṣe ààrẹ fún ẹgbẹ́ TUC, Festus Osifo, òun ló sọ eléyìí dímọ̀ lọ́jọ́ Ìṣẹ́gun níbi ìpàdé kan èyí tí ó wáyé ní olúùlú lẹ́wà Àbújá. Níbẹ̀ ló ti sọ dímọ̀ pé èmi gẹ́gẹ́ bí ààrẹ fún ẹgbẹ́ TUC àti NLC, a wà lẹ́yìn yín bí ike lórí àwọn ìgbésẹ̀ tẹ́ ẹ bá fẹ́ gbé lẹ́ka ti ètò ìgbòkègbodò ọkọ̀ òfurufú. Osifo wá pagi ìkìlọ̀ wípé ẹgbẹ́ TUC àwọn ò ní gbìyànjú láti finá mọ́ àwọn òṣìṣẹ́, bẹ́ẹ̀ àwọn náà ní gbìyànjú láti ṣe ohun tí kò tọ́ fún àwọn òṣìṣẹ́. Àwọn yóò rí wípé ẹ̀tọ́ wọn ó ṣe bẹ́ẹ̀ ó wá sí ìmúṣẹ lórílẹ̀‐èdè Nàìjíríà. Lórí ọ̀rọ̀ ètò ààbò àti ètò ọrọ̀ ajé lórílẹ̀‐èdè Nàìjíríà, àwọn ti ké sí ìjọba àpapọ̀ orílẹ̀‐èdè Nàìjíríà láti rí pé wọ́n bá wa tán gbogbo ohun tó ń yọ wá lẹ́nu bí ìṣòro ètò ààbò, kí àwọn àgbẹ̀ lè padà lọ sí oko láti lè máa ṣiṣẹ́ èrè oko wọn sí iwájú, kí wọ́n lè máa jẹ́ kí oúnjẹ wà nílẹ̀ lọ́pọ̀ yanturu. Gẹ́gẹ́ bí wọ́n ṣe fi ìdí rẹ̀ múlẹ̀ nínú ìpàdé náà ni wọ́n sì sọ di mímọ̀ sí iwájú wípé kódà iléeṣẹ́ ọlọ́pàá àti ilégbìmọ̀ aṣòfin àgbà lórílẹ̀‐èdè Nàìjíríà ni wọ́n ti ń ṣe kíni, ni wọ́n ti ń jára mọ́ ohun tó ní ṣe pẹ̀lú ọ̀rọ̀ ìdásílẹ̀ ọlọ́pàá, wípé eléyìí á tún ṣe ìrànlọ́wọ́ púpọ̀ púpọ̀ fún wa lórílẹ̀‐èdè Nàìjíríà. Bákan náà ni wọ́n mẹ́nu bà ṣíṣe ìlú lágbára fún ohun tí ìmọ̀ ẹ̀rọ tẹkinọ́lọ́jì, wípé eléyìí á tún ràn wá lọ́wọ́ púpọ̀ púpọ̀ o lórí ọ̀rọ̀ ètò ààbò lórílẹ̀‐èdè Nàìjíríà. Ẹgbẹ́ TUC wá fi ìdí rẹ̀ múlẹ̀ pé ẹ wò ó, ẹ̀yin òṣìṣẹ́ lórílẹ̀‐èdè Nàìjíríà, ẹ jẹ́ ká gbóṣùbà káre fún ìjọba àpapọ̀ orílẹ̀‐èdè Nàìjíríà látàrí àfikún èyí tí wọ́n ṣe fún àwọn ọmọ ológun lórílẹ̀‐èdè Nàìjíríà. Ẹ wò ó, wọ́n sọ̀rọ̀ ilẹ̀kùn ẹ fẹ́ kà á nínú ìwé ìròyìn Nigerian Tribune lọ́wọ́ ti rí kà lẹ́kùnrẹ́rẹ́ ní àárọ̀ òní. Ẹ jẹ́ á lọ sí ọ̀dọ̀ gbajúgbajà òjíṣẹ́ Ọlọ́run kan lórílẹ̀‐èdè Nàìjíríà tó wá láti ìjọba ìbílẹ̀ Barkin-Ladi ní ìpínlẹ̀ Plateau, Reverend Ezekiel Dachomo. Òun ni ó ti fi èsì sí ọ̀rọ̀ tí olórí ẹ̀sìn kan ìyẹn Sheikh Sani Yahaya Jingiri tí ó sọ wípé orílẹ̀-èdè Nàìjíríà ló jẹ́ ti àwọn mùsùlùmí. Ọ̀rọ̀ yìí ló ti fa awuyewuye lọ́tùn, Awuyewuye lósì gẹ́gẹ́ bó ti ṣe wáyé lópin ọ̀sẹ̀ ní ìpínlẹ̀ Kánò. Ní báyìí, ẹni tí ń ṣe òjíṣẹ́ Ọlọ́run yìí ló ti wá dá sí ọ̀rọ̀ náà níbi tó ti fi ìdí rẹ̀ múlẹ̀ wípé kó má sọ bẹ́ẹ̀ mọ́ o, nítorí eléyìí kò tọ́ sí irúfẹ́ ẹni yìí, wípé orílẹ̀-èdè Nàìjíríà ló yẹ kí oníkálukú máa gbé, kò sì gbọdọ̀ sí ohun wípé mùsùlùmí mùsùlùmí kan ló gbọ́dọ̀ wà ní ipò kan, gẹ́gẹ́ bí Dachomo ṣe ti sọ di mímọ̀ nínú ọ̀rọ̀ rẹ̀ ní èyí tí ó fi léde, tí ó sì tẹnumọ́ ọ̀rọ̀ wípé kò sẹ́nikẹ́ni tó lè sọ ọ́ di mímọ̀ pé orílẹ̀-èdè mùsùlùmí ní orílẹ̀-èdè Nàìjíríà, gẹ́gẹ́ bí ó ṣe fi èsì sí ọ̀rọ̀ tí arákùnrin yìí ní orílẹ̀-èdè Nàìjíríà ló kún fún ẹ̀sìn lóríṣiríṣi, Kìrìsìtẹ́nì, mùsùlùmí àti àwọn oníṣẹ̀ṣe, tó fi mọ́ àwọn ẹlòmíín gan, wípé èèyàn kan ò lè wá síbì kan kó wá máa sọ wípé àwọn mùsùlùmí ló ní orílẹ̀-èdè Nàìjíríà. Ó ní òun yóò rọ gbogbo àwọn olórí ẹ̀sìn wípé kí wọ́n mọrú ọ̀rọ̀ tí wọ́n yóò máa sọ ní ìta gbangba, pàápàá jùlọ tí wọ́n bá mú ọ̀rọ̀ òṣèlú mọ́ àwọn nǹkan tó yẹ kí wọ́n mú mọ́, gẹ́gẹ́ bí ó ṣe fi ìdí rẹ̀ múlẹ̀ nínú ọ̀rọ̀ tí ó fi léde. Ẹ fẹ́ kà á inú ìwé ìròyìn Daily Post lọ́wọ́ ti rí kà lẹ́kùnrẹ́rẹ́ ní àárọ̀ òní. Ó yá o, ó di ọ̀dọ̀ ẹni tí ń ṣe Peter Obi, ẹni tó ti fi gbà kan rí jẹ́ àdíje dupò ààrẹ lórílẹ̀‐èdè Nàìjíríà, tó tún fi àná òde yìí ǹjẹ́ gómìnà ní ìpínlẹ̀ Anambra, ló ti tako ọ̀rọ̀ kan o èyí tí wọ́n fi ń kọ lọ́nà wípé òun rọ àwọn ọmọ ológun lórílẹ̀‐èdè Nàìjíríà láti kọ àfikún owó oṣù wọn títí ìgbà tí ètò ìdìbò yóò fi parí ní orílẹ̀‐èdè Nàìjíríà. Peter Obi òun ló sọ eléyìí pé gbogbo ìròyìn tí wọ́n ń gbé káàkiri yìí lórúkọ òun, ìròyìn ẹlẹ́jẹ̀ ní o, gẹ́gẹ́ bí ó ṣe sọ ọ́ di mímọ̀ pé òun kò bá ẹnikẹ́ni pè fún irúfẹ́ ìgbésẹ̀ yìí o, gẹ́gẹ́ bí ó ṣe sọ di mímọ̀ nínú àtẹ̀jáde yìí tó fi léde nípasẹ̀ ojú òpó ayélujára rẹ̀. Peter Obi sọ di mímọ̀ pé ibi tí òun dé dúró lórí ọ̀rọ̀ yìí ni wípé òun sọ ọ́ débi wípé àwọn ọmọ ológun, àwọn ẹ̀ṣọ́ ààbò ni wọ́n yẹ fún ìtọ́jú tó péye, ìrónilágbára nípa ti ètò àwọn nǹkan bíi irinṣẹ́ àti àwọn nǹkan tí yóò máa mú kóríyá wá fún wọn àti ààbò lọ́lọ́kan-ò-jọ̀kan. Ó ní òun sọ wípé káwọn ọmọ ológun kọ owó tí wọ́n fi kún owó oṣù wọn o ní orílẹ̀-èdè Nàìjíríà, gẹ́gẹ́ bó ṣe sọ di mímọ̀ pé ohun tó kàn òun ní gbọ̀ngbọ̀ngbọ̀n ní bí wọ́n ṣe máa tọ́jú àwọn ọmọ ológun yìí ní orílẹ̀-èdè Nàìjíríà. Ẹni tí ó ti fi ìgbà kan rí jẹ́ gómìnà ní ìpínlẹ̀ Anambra, òun ni ó fi ìdí eléyìí múlẹ̀. Ó wá sọ débi pé tóun bá dé ipò aláṣẹ lórílẹ̀-èdè Nàìjíríà, àwọn nǹkan tóun yóò mú lókùnkúndùn òun náà ní ọ̀rọ̀ àwọn ọmọ ológun ní orílẹ̀-èdè Nàìjíríà, àti wípé òun yóò rí pé ààbò yẹn ó múlẹ̀ dáadáa ní orílẹ̀-èdè Nàìjíríà. Ẹ wo, ó sọ̀rọ̀ ilẹ̀kùn inú ìwé ìròyìn Nigerian Tribune lẹ́wọ̀n ti rí ká lẹ́kùnrẹ́rẹ́ ní àárọ̀ òní. Ó yá o, ẹ jẹ́ ká lọ síbi tí Sultan ti ìpínlẹ̀ Sokoto ó mà ti ń sọ̀rọ̀. Muhammadu Sa'ad Abubakar kẹta ló ti ké sí àwọn Kìrìsìtẹ́nì, àwọn mùsùlùmí lápapọ̀ lórílẹ̀‐èdè Nàìjíríà wípé ẹ dẹ́kun àti máa bu ẹnu àtẹ́ lóra yín, kẹ́ sì máa fi ọ̀wọ̀ fúnra yín díẹ̀díẹ̀ kí àlàáfíà lè jọba, gẹ́gẹ́ bí Sultan ti ṣe sọ ilé ìdímọ̀ ní ìlú Àbújá ní àná òde yìí. Ó ní ẹ wò, ẹ jẹ́ ká bára wa sọ òtítọ́ ọ̀rọ̀. Àwa Kìrìsìtẹ́nì, àwa mùsùlùmí, a gbọ́dọ̀ máa bu ẹnu àtẹ́ lóra wa, a gbọ́dọ̀ máa búra wa, a gbọ́dọ̀ jẹ́ kí àlàáfíà kó jọba láàrin wa. Sultan ẹni tó wá pagi ìkìlọ̀ wípé tí a bá ń ṣe eléyìí, ó ṣeéṣe kí àwọn nǹkan máa wáyé bí ìpalára fún ọ̀rọ̀ ẹ̀sìn lórílẹ̀‐èdè Nàìjíríà, gẹ́gẹ́ bó ṣe fi ọ̀rọ̀ rẹ̀ léde. Bákan náà ló tẹ̀ sí ọwọ́ iwájú wípé ẹ má jẹ́ ká rí wípé a dájú àwọn èèyàn kan lọ, a ò dájú àwọn ènìyàn kan lọ o, gẹ́gẹ́ bí Sultan yìí ṣe ti sọ di mímọ̀ pé ìkankan náà ní gbogbo wa ní orílẹ̀-èdè Nàìjíríà. Ọ̀rọ̀ rẹ̀ ló wáyé lẹ́yìn tí bàbá kan tó jẹ́ olórí ẹ̀sìn Yahaya Jingir tí ó sọ di mímọ̀ pé àwọn Kìrìsìtẹ́nì ni wọ́n máa ń ríra wọn wípé àwọn ga ju àwọn mùsùlùmí lọ lórílẹ̀-èdè Nàìjíríà, nítorí náà ni wọn kò ṣe é ṣe àwọn kankan. Kódà ó tún mọ́ ẹnu bà ọ̀rọ̀ Muslim Muslim ticket. Sultan ti ilẹ̀ Sokoto wá sọ dímọ̀ pé irú ẹni yìí kò gbọdọ̀ sọ irúfẹ́ àwọn nǹkan wọ̀nyí. Ó wá rọ gbogbo àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà, ẹ má gbọ́ tiẹ̀ o, ẹ jẹ́ ká máa fi ìfẹ́ bára wa lò ní orílẹ̀-èdè Nàìjíríà, ká má fi ti ọ̀rọ̀ ẹ̀sìn àbí ọ̀rọ̀ ẹ̀yà, ẹ má jẹ́ ká fìyẹn ṣe, ká sì máa rọra wa ní ọwọ́ láti rí i pé a mójútó gbogbo àwọn nǹkan tó yẹ fún àmójútó lórílẹ̀-èdè Nàìjíríà. Sultan sọ̀rọ̀ ilẹ̀kùn inú ìwé ìròyìn Daily Post lẹ́wọ́ ti rí ká lẹ́kùnrẹ́rẹ́. Ẹ já lọ sókè lọ́hùn, tá a bá lọ tá a bá dé, ká wá mú àwọn ìròyìn tó kù fún yín lẹ́yọ kọ̀ọ̀kan. Ẹ kú ìkàlẹ̀.
Èmi ni aláyélúwà Ọba Dókítà Adédòkun Ọmọníyì Àṣọlá Bọ́lárìn Aróyinkẹ́yè kínní, Ọ̀ràngún ti ìlú Òkè Ìlá ní ìpínlẹ̀ Ọ̀ṣun. Ẹ̀yin èèyàn wa, mo rọ̀ yín o, ẹ máa bá mi wo BGI TV, Bàbá Gbàgede, olólùfẹ́ Yorùbá ni, ó fẹ́ òótọ́ sísọ, ó máa fẹ́ràn àwọn ènìyàn, ó fẹ́ràn wa nílẹ̀ Yorùbá. Ẹ máa wo ibi tó yẹ ká máa wò ní gbogbo ìgbà. Ibi tá a bá dẹ̀ ti lè ran ilé iṣẹ́ yìí lọ́wọ́, ẹ jẹ́ ká ràn wọ́n lọ́wọ́ o. Wọ́n ń ṣe nǹkan tọ́lọ́run nìkan wá ṣe ni. Ojú wa ò ní fọ́ o, etí wa ò ní di o, iléeṣẹ́ náà kò ní dàrú, iléeṣẹ́ náà á máa dàgbà sókè ni. BGI TV, ẹ má fi ṣeré, ẹ máa wò ó lóòrèkóòrè.
Ẹ káàbọ̀ padà láti òkè lọ́hùn-ún. Níbi la ó ti máa tẹ̀síwájú nípa ti àwọn ìròyìn yẹn lọ́lọ́kan òjọ̀kan gẹ́gẹ́ bí a ti kọ̀wé rẹ̀ ní àárọ̀ òní. Ó yá, ẹ jẹ́ ká tara ṣàṣà lọ sí ìpínlẹ̀ Ọ̀ṣun. Kí ló ń ṣẹlẹ̀ ní ìpínlẹ̀ Ọ̀ṣun? Ẹ má gbàgbé pé ọjọ́ Àbámẹ́ta Sátọ̀dẹ̀ yìí ni wọ́n fẹ́ ṣe ohun tí ó ní ṣe pẹ̀lú ọ̀rọ̀ ètò ìdìbò ní ìpínlẹ̀ Ọ̀ṣun. Ó yá, ẹ jẹ́ kí n wá fi ibi tí nǹkan dé dúró lásìkò yìí, ẹ jẹ́ ká fi tó yín létí. Ọ̀kan lára àwọn ọmọ ilé-ìgbìmọ̀ aṣòfin, Francis Fadahunsi, ni yóò ti tan ìmọ́lẹ̀ sí ọ̀rọ̀ kan èyí tí kọ́kọ́ sọ ṣáájú wípé ẹnikẹ́ni tí ó bá jẹ́ ọmọ ẹgbẹ́ òṣèlú Accord tẹ́ bá ti rí ní àgbègbè wa, ẹ ṣekú pa wọ́n. Ọ̀rọ̀ náà ló ti di tanná fọ́ká táwọn èèyàn ti fi kọ́ bàbá náà lọ́rùn, ló fi wá di wípé bàbá náà ti wá jáde lásìkò yìí ó ló ti wá yí ẹnu padà wípé ohun tóun sọ kọ́ nìyẹn o. Ohun tí òun sọ ni wípé kí wọ́n pa ẹgbẹ́ òṣèlú Accord Party pẹ̀lú ìbò ní ìpínlẹ̀ Ọ̀ṣun. Gẹ́gẹ́ bí ó ṣe fi ìdí ọ̀rọ̀ náà múlẹ̀, ẹni yìí tí ó ń ṣojú fún apá ibìkan ní ìpínlẹ̀ Ọ̀ṣun níbẹ̀ ni ó ti fi ọ̀rọ̀ yìí léde ní ọjọ́ Ìṣẹ́gun àná látàrí àtẹ̀jáde kan èyí tí ó fi léde láti ọ̀dọ̀ ẹni tí ń ṣe olùrànlọ́wọ́ rẹ̀ nípa ti ìgbóhùn sí afẹ́fẹ́ lẹ́yìn tí fọ́nrán tó kọ́kọ́ ṣe ó di tọ̀nà fọ́ká. Níbẹ̀ ni wọ́n ti wá fi ìdí rẹ̀ múlẹ̀ wípé lásìkò yìí bàbá náà ti fi ìdí rẹ̀ múlẹ̀ pé òun ò lọ́wọ́ sí ìwà ọ̀dàlúrú àti wípé òun kọ gbogbo ohun tó lè ní í ṣe pẹ̀lú ṣíṣe màdàrú níbi ètò ìdìbò. Bákan náà ló wá sọ di mímọ̀ pé pẹ̀lú àlàáfíà àti àwọn nǹkan kan ni òun túmọ̀ sí o, kì í ṣe wípé òun ní pé kí wọ́n lọ pa àwọn ènìyàn kan. Gẹ́gẹ́ bí ó ṣe sọ di mímọ̀, ó ní tí wọ́n bá ṣì ń ṣe iyèméjì, òun gẹ́gẹ́ bí ẹnìkan òun mọ ìtumọ̀ ọ̀rọ̀ tí òun sọ. Kódà ó sọ wípé ẹ̀rọ AI ni àwọn èèyàn kan ń gbé káàkiri wípé òun sọ wípé kí wọ́n lọ pa àwọn ènìyàn. Gẹ́gẹ́ bí wọ́n ṣe fi ìdí rẹ̀ múlẹ̀, ó ní òun ò fi ìgbà kankan sọ wípé kí ìwà ìdàlúrú àbí máa finá mọ́ àwọn èèyàn kan àbí kọlu àwọn èèyàn kan ní ìpínlẹ̀ Ọ̀ṣun pé ó wáyé o. Gẹ́gẹ́ bí aṣòfin náà ṣe ti wá rọ gbogbo àwọn olóṣèlú àti àwọn olùdìbò ní ìpínlẹ̀ Ọ̀ṣun wípé ẹ jẹ́ kí àlàáfíà kó jọba o ṣáájú, lásìkò àti lẹ́yìn ètò ìdìbò tó fẹ́ wáyé ní ọjọ́ Àbámẹ́ta Sátọ̀dé, tí ó sì rọ gbogbo àwọn ẹ̀ṣọ́ aláàbò láti ṣe ojúṣe wọn láti rí wípé ètò ìdìbò náà ó wáyé ní ìrọwọ́rẹsẹ̀. Gẹ́gẹ́ bí wọ́n ṣe fi ìdí rẹ̀ múlẹ̀, wọ́n ní oríṣiríṣi àwọn ọ̀rọ̀ ni ó ti ń jẹyọ ní ìpalẹ̀mọ́ ètò ìdìbò tó fẹ́ wáyé ní ìpínlẹ̀ Ọ̀ṣun. Ẹ wò ó, lásìkò yìí wọ́n ní òun kò sọ bẹ́ẹ̀ o, ẹnu tó fi sọ pé Adégún ó tún fi sọ pé Adéògùn mọ́ o. Ẹ fẹ́ kà á inú ìwé ìròyìn Punch lẹ́wọ́ ti rí kà lẹ́kùnrẹ́rẹ́. Ẹ jẹ́ ká lọ sọ́dọ̀ gómìnà ìpínlẹ̀ Ọ̀ṣun Adémọ́lá Adélékè tí yóò fẹ́ díje dupò gómìnà lábẹ́ òrùlé ẹgbẹ́ òṣèlú Accord ní ọjọ́ Àbámẹ́ta Sátọ̀dé yìí. Òun fúnra lára rẹ̀ ló ti wá fi ara rẹ̀ lọ́kàn balẹ̀ wípé ẹ wò ó, kò sí ohun kankan tó lè mi òun, àti wípé òun ò nílò láti máa ra ìbò gẹ́gẹ́ bí àwọn èèyàn kan ṣe máa ń ṣe láti rí pé òun jáwé olúborí. Ó sọ eléyìí di mímọ̀ níbi ìpàdé kan èyí tí ó wáyé níbi tí wọ́n ti ń figagbága pẹ̀lú àwọn akẹgbẹ́ rẹ̀ ní àná òde yìí ni ó ti ń bá àwọn ènìyàn sọ̀rọ̀, tí Adeleke sì sọ di mímọ̀ pé ìpínlẹ̀ Ọ̀ṣun ni àwọn ti ṣe àwọn ohun tí ó tọ́ àti ohun tí ó yẹ nípa ti ọ̀rọ̀ owó níná àti àwọn nǹkan tó tọ́ sí àwọn látìgbà.
Tí òun ti bọ́ sí ipò náà, ó ti tó ọdún 7 lásìkò yìí. Bákan náà ló ṣe àlàyé ní pé ìṣèjọba rẹ̀ ni wọn kò ní ohun tí àwọn lè fi máa ra ìbò ta ìbò lásìkò ètò ìdìbò. Ó ní àwọn ohun àlùmọ́nì, àwọn owó tó wà nílẹ̀, òun ní láti fi san owó fún àwọn òṣìṣẹ́ ìjọba ìbílẹ̀ àti àwọn èèyàn tí wọ́n yẹ fún, gẹ́gẹ́ bí ó ṣe sọ di mímọ̀ nínú ọ̀rọ̀ rẹ̀. Bákan náà ló fi ìdí rẹ̀ múlẹ̀ wípé ẹ wò ó, òun tẹnumọ́sẹ́, ọkàn mi balẹ̀ nípa tí ètò ìdìbò tí ń bọ̀ lọ́nà yìí. Ó sọ ọ́ di ebi wípé bí òun ṣe kúrò nínú ẹgbẹ́ òṣèlú PDP láti wá díje dupò gómìnà lábẹ́ òrùlé ẹgbẹ́ òṣèlú Accord, ó ní àwọn nǹkan kan tí ó bá dé. Ó ní ìpinnu yìí ó dùn òun púpọ̀, ṣùgbọ́n òun ní láti gbé ìgbésẹ̀ yìí látàrí àwọn nǹkan kan èyí tó ń ṣẹlẹ̀ lábẹ́lẹ̀ nínú ẹgbẹ́ òṣèlú PDP. Ó ní òun lọ sínú ẹgbẹ́ òṣèlú Accord láti rí i pé òun lè rí ọwọ́ mú nínú ẹgbẹ́ òṣèlú ti Accord ní. Ó ní òun nífẹ̀ẹ́ ẹgbẹ́ òṣèlú PDP púpọ̀, ṣùgbọ́n òun nílò láti kúrò nínú ẹgbẹ́ òṣèlú náà nítorí àwọn làásìgbò tó ń ṣẹlẹ̀ sí wọn. Ó ní lórí ọ̀rọ̀ ijó tí òun jó yìí o, ó ní ẹ wò ó, ijó yìí àbímọ́ òun ni, nítorí ọ̀pọ̀ àwọn nínú mọ̀lẹ́bí òun ni wọ́n máa ń jó púpọ̀ púpọ̀, ní pé ijó tí òun jó yìí kò túmọ̀ sí pé òun kò ṣe ojúṣe òun o gẹ́gẹ́ bí gómìnà ní ìpínlẹ̀ Ọ̀ṣun. Ó sọ̀rọ̀, ẹ̀yin náà fẹ́ gbọ́ gbogbo ẹ̀, ẹ lọ sínú ìwé ìròyìn Nigerian Tribune lẹ́wọ́n ti rí kà lẹ́kùnrẹ́rẹ́ ní àárọ̀ òní. Ó yá o, ẹ jẹ́ ká lọ sí ìpínlẹ̀ kan lórílẹ̀‐èdè Nàìjíríà. Àwọn ọmọ ológun wọ́n ṣe gudugudu méje yàyà mẹ́fà o, wọ́n ṣe bẹbẹ tó kọjá bẹ́ẹ̀ bẹ́ẹ̀ ní ìpínlẹ̀ Adamawa, níbi tí wọ́n ti rí ọwọ́ tó arákùnrin kan ẹni ọdún 43, afurasí tí ń fi ọwọ́ sowọ́pọ̀ pẹ̀lú àwọn agbésùmọ̀mí ní ìjọba ìbílẹ̀ Mubi ní ìpínlẹ̀ Adamawa. Gẹ́gẹ́ bí wọ́n ṣe fi ìdí rẹ̀ múlẹ̀ pé ibi tí wọ́n ti ń ṣe dúró yẹ ẹ jẹ́ ká yẹ̀ yín wò ní ọwọ́ ti bá arákùnrin yìí, gẹ́gẹ́ bí ẹnìkan tó orúkọ rẹ̀ jẹ́ Zagazola Makama ṣe ti fi sójú òpó abẹ́yẹfò Twitter X rẹ̀. Makama sọ dímọ̀ pé àwọn nǹkan wọ̀nyí ni ó wá sí àṣeyọrí lọ́jọ́ Àìkú Sunday ní agbègbè kan tí wọ́n pè ní ìjọba ìbílẹ̀ Mubi. Wọ́n ní pẹ̀lú ìbáṣepọ̀ àwọn ọlọ́pàá, ọmọ ológun àti àwọn ọdẹ ìbílẹ̀ ni ó jẹ́ kí eléyìí wáyé. Wọ́n ní orúkọ ẹni yìí á sì máa jẹ́ Yahaya Adamu, ní àwọn ọmọ ológun ni wọ́n fi ọwọ́ òfin gbé o. Gẹ́gẹ́ bí wọ́n ṣe sọ dímọ̀ pé wọ́n ti mú lọ sí àgọ́ àwọn ọmọ ológun, tí wọ́n sì ti ń ṣe bẹ́ẹ̀, tí wọ́n ti ń fi ọ̀rọ̀ pò ní fún yọyọ̀ lórí gbogbo ohun tó bá mọ̀ lórí ìwà ìgbésùmọ̀mí ní orílẹ̀-èdè Nàìjíríà. Kí lẹ rí sí? Ẹ fi ránṣẹ́ sí abẹ́ comment section wa ní àárọ̀ òní. Ó yá o, ẹ jẹ́ ká lọ sí ibi tí ọwọ́ ti bá arábìnrin kan ní ìpínlẹ̀ Abia ni o. Wọ́n ní iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ Abia ni wọ́n ti rọ́wọ́ tó arábìnrin kan, Sarah Innocent, ẹni tí kò ní innocent lórí ọ̀rọ̀ tó wà nílẹ̀ lásìkò yìí o. Wọ́n ní ó gún ọkọ rẹ̀, ogun pa ni o, ìyẹn Innocent Nwaoji, ogun pàdé ojú ikú látàrí ọ̀rọ̀ èyí tó ṣe bí ọ̀rọ̀ láàrin àwọn méjèèjì. Wọ́n ní ìjọba ìbílẹ̀ Obingwa ní eléyìí tí wáyé ní ìpínlẹ̀ Abia. Gẹ́gẹ́ bí wọ́n ṣe fìdí rẹ̀ múlẹ̀ pé alẹ́ ọjọ́ Àbámẹ́ta Sátọ̀dé ní ìṣẹ̀lẹ̀ yìí wáyé o. Gẹ́gẹ́ bí wọ́n ṣe fìdí rẹ̀ múlẹ̀ nínú àtẹ̀jáde tí alukoro fún iléeṣẹ́ ọlọ́pàá ní ìpínlẹ̀ náà, ìyẹn Maureen Chinaka, tó fi léde wípé gẹ́lẹ́ tí àwọn gbọ́ sí ìṣẹ̀lẹ̀ náà ni àwọn bọ́ sí ojú ẹsẹ̀, tí àwọn sì rí arábìnrin Sarah Innocent wípé a ó ti ṣe bẹ́ẹ̀, ó ti dẹmu ní àyà ọkọ rẹ̀ pẹ̀lú ọ̀bẹ lásìkò tí wọ́n jọ ń fi gagbága látàrí ọ̀rọ̀ kan. Wọ́n ní wọ́n gbìyànjú, wọ́n gbé ẹni tí ń ṣe ọkọ rẹ̀ yìí, wọ́n gbé lọ sí ilé ìwòsàn. Níbẹ̀ ni wọ́n ti kéde rẹ̀ o pé ó ti jáde kúrò láyé. Gẹ́gẹ́ bí wọ́n ṣe ṣàbẹ̀wò síbi tí ìṣẹ̀lẹ̀ náà ti wáyé, wọ́n ti gbé òkú náà lọ sí ilé ìgbókùsí fún àyẹ̀wò òkú, autopsy, nígbà tí afurasí ìyàwó rẹ̀ náà ṣì wà ní ilé ẹjọ́. Gẹ́gẹ́ bí wọ́n ṣe fi ìdí rẹ̀ múlẹ̀ pé December 25 ni wọ́n jọ fẹ́ra wọn kó tó di wípé ìṣẹ̀lẹ̀ yìí wáyé gangan. Ẹ wo, ẹ fẹ́ kà á nínú ìwé ìròyìn Punch, kódà ìwé ìròyìn Daily Post wọ́n gbé láàárọ̀ òní. Ẹ jẹ́ ká wọ́n máa mú lẹ́yọ kọ̀ọ̀kan nípa tàwọn ìròyìn tá a ti mú wá sí tìgbọ̀n yẹn. Gbọ́ ohun tí ààrẹ Bọ́lá Ahmed Tinubu sọ wípé ẹ má jẹ́ ká bára wa jà, ẹ jẹ́ ká fi àyè gbára wa ní orílẹ̀-èdè Nàìjíríà. Kí lẹ rí sọ̀rọ̀ ààrẹ yìí? Ẹ fi ránṣẹ́ sí abẹ́ comment section wa ní àárọ̀ òní. Ẹgbẹ́ TUC wọ́n ti ṣe àtìlẹ́yìn fún ìgbésẹ̀ èyíkéyìí tí àwọn òṣìṣẹ́ lẹ́ka tí ètò ọkọ̀ òfurufú bá fẹ́ gbé, ní pé a wà lẹ́yìn yín bíi ké ẹ̀yin màálù, ẹ̀ máa ṣiṣẹ́ yín lọ, ohunkóhun tẹ́ bá fẹ́ ṣe, àwa náà á pẹ̀lú yín. Kí lẹ rí sí ọ̀rọ̀ yìí?
Ẹ fi ránṣẹ́ sí abẹ́ comment section wa ní àárọ̀ òní. Reverend Dachomo òun ló ti sọ ọ́ di mímọ̀ fún Sheikh Jingir ní pé gbọ́ o, orílẹ̀-èdè Nàìjíríà kì í ṣe orílẹ̀-èdè mùsùlùmí, kò tètè ya mọ ohun tí wàá máa sọ ní ìgboro ayé. Kí lẹ rí sọ̀rọ̀ náà? Ẹ fi ránṣẹ́ sí abẹ́ comment section wa ní àárọ̀ òní. Bákan náà, ẹ wá gbọ́ ohun tí Peter Obi sọ. Èmi ò sọ wípé káwọn ọmọ ológun kọ owó tí wọ́n fi kún owó oṣù wọn o, kì í ṣe ohun tí mò ń sọ nìyẹn, gẹ́gẹ́ bí Peter Obi ṣe túmọ̀ ọ̀rọ̀ rẹ̀. Ẹ wò ó, kí lẹ rí sí ọ̀rọ̀ rẹ̀, ọ̀rọ̀ yẹn? Ẹ fi ránṣẹ́ sí abẹ́ comment section wa ní àárọ̀ òní. Sultan àti ilẹ̀ Sokoto ti ránṣẹ́ sí àwọn Kìrìsìtẹ́nì àti àwọn mùsùlùmí lórílẹ̀‐èdè Nàìjíríà o, ìpẹ́ dẹ́kun àti máa bu ẹnu àtẹ́ lóra yín lórílẹ̀‐èdè Nàìjíríà. Kí lẹ rí sọ̀rọ̀ yìí? Ẹ fi ránṣẹ́ sí abẹ́ comment section wa ní àárọ̀ òní. Fádáhùn sí ó ti padà yí ẹnu po, ó ti yẹnu padà wípé òun ò sọ pé kí wọ́n pa gbogbo àwọn ọmọ ẹgbẹ́ òṣèlú Accord tí wọ́n bá rí ní àgbègbè rẹ̀. Ó ní kí wọ́n pa wọ́n pẹ̀lú ìbò lọ́jọ́ ètò ìdìbò lòun ń sọ. Kí lẹ rí sí ọ̀rọ̀ bàbá yìí pẹ̀lú àwọn nǹkan tẹ̀yin ti rí? Ẹ fi ránṣẹ́ sí abẹ́ comment section wa ní àárọ̀ òní. Gómìnà Adeleke ti sọ dímọ̀ pé mi ò nílò láti máa lọ́wọ́ sí pé à ń rabò, à ń tabò kó tó di wípé mo jáwé olúborí. Kí lẹ rí sọ̀rọ̀ gómìnà yìí? Ẹ fi ránṣẹ́ sí abẹ́ comment section wa ní àárọ̀ òní. Ọwọ́ bá o ẹni tí ń ṣe agbẹdùgbà tó ń fọwọ́sowọ́pọ̀ pẹ̀lú àwọn agbésùmọ̀mí, iléeṣẹ́ ọmọ ológun ti rí ọwọ́ tó ní ìpínlẹ̀ Adamawa. Kí lẹ rí sí? Ẹ fi ránṣẹ́ sí abẹ́ comment section wa ní àárọ̀ òní. Ẹni tí ó jẹ́ arábìnrin kan, Sarah Innocent, ni ó ti pa ọkọ rẹ̀ tó gún níbi àyà tó fi jáde kúrò láyé. Ó ti wà ní kọ̀lọ̀fín kọ̀lọ̀fín àwọn ọlọ́pàá báyìí o, gẹ́gẹ́ bí wọ́n ṣe fi ìdí rẹ̀ múlẹ̀. Ẹ̀hún tẹ́yìn náà bá rí sí eléyìí, ẹ fi ránṣẹ́ sí abẹ́ comment section. Àní ṣí ìyàwó fẹ́, àní ṣí ọkọ fẹ́ láṣẹ ọba mi aláwùrábí. Ònìyàn ṣẹ̀wọ̀n lọ́kàn ṣe gbogbo ẹni tẹ́fẹ́ bá jẹ́ àdúpẹ́ lọ́wọ́ yín. Àjọṣewọ̀ níbàjẹ́ níbí la ó rí mọ́ fún ti àárọ̀ òní lórí ètò Ojúmọ́ Aláyọ̀. Ẹ má gbàgbé wípé àmúbọ̀ ìyẹn ìròyìn eré ìdárayá. Ọdún ní mi kì í ṣe àìmọ̀fólókò ààfin tèmi ò nílò ìdánimọ̀ lọ́jà. Tó bá dọ́jà báyìí, wọ́n á mọ̀ pé ó dọ́jà ní. Èmi tí ń tòótọ́, Samuel Owóyẹmí Fẹ́lẹ́fẹ́lẹ́ láyé lórúkọ mi, fẹ́lẹ́ ní gbogbo èèyàn mọ̀ mí sí. Èmi kọ́ ọ, Ọlọ́run ọba òkè ló ń fún mi ṣe ní gbogbo ìgbà. Àwa láwọn máa ṣe nǹkan, nǹkan mi ṣe wá o. Ire o, ire kàbìtì. Ẹ káàbọ̀ padà láti òkè lọ́hùn-ún níbi tí a dé dúró yìí láti máa fún yín ní àwọn ìròyìn yẹn lọ́lọ́kan-ò-jọ̀kan gẹ́gẹ́ bí a ti kọ̀wé rẹ̀ ní àárọ̀ òní. Ìròyìn eré ìdárayá ní à ń pe apá bí níbi tá a ti máa mú wa lẹ́yọ kọ̀ọ̀kan. Ẹ jẹ́ ká kọ́ bẹ̀rẹ̀ pẹ̀lú ikọ̀ agbábọ́ọ̀lù obìnrin orílẹ̀-èdè Nàìjíríà. Ẹnìkan lára wọn tó ti fi ìgbà kan rí jẹ́ ọ̀kan lára àwọn ikọ̀ agbábọ́ọ̀lù obìnrin Falconet ti orílẹ̀-èdè Nàìjíríà ló ti lọ darapọ̀ mọ́ ikọ̀ agbábọ́ọ̀lù Badalona. Bóyá FC Barcelona ni wọ́n fẹ́ sọ àbí wọ́n ṣi ọ̀rọ̀ yẹn gbọ́ ni, ṣùgbọ́n ohun tí wọ́n kọ sí báyìí òun ni FC Barcelona. Gẹ́gẹ́ bí wọ́n ṣe sọ di mímọ̀ ni pé ẹni yìí tí orúkọ rẹ̀ jẹ́ Chinyere Kalu ló ti lọ darapọ̀ mọ́ ikọ̀ agbábọ́ọ̀lù yìí tí wọ́n wà ní orílẹ̀-èdè Spain. Gẹ́gẹ́ bí wọ́n ṣe fi ìdí rẹ̀ múlẹ̀, ẹni 20 ọdún òun ni wọ́n sọ di mímọ̀ pé lẹ́yìn tó ti lo àwọn sáà kan nínú ikọ̀ agbábọ́ọ̀lù Real Betis, tí ó dẹ̀ jẹ́ agbábọ́ọ̀lù tí ó ń rí ògo rẹ̀ lò lọ́wọ́ àárín gbùngbùn, ni wọ́n fi sọ di mímọ̀ pé wọ́n ti rà á sínú ikọ̀ agbábọ́ọ̀lù tí wọ́n pe orúkọ wọn ní Barcelona. Gẹ́gẹ́ bí wọ́n ṣe fi ìdí rẹ̀ múlẹ̀, ẹ má gbàgbé pé ó ṣojú fún orílẹ̀-èdè Nàìjíríà níbi ìdíje ife ẹ̀yẹ àgbáyé ti àwọn obìnrin ní orílẹ̀-èdè Costa Rica tó wáyé ní ọdún 2022. Ìyẹn jẹ́ gẹ́gẹ́ bó ṣe jẹ́ nípa tìyẹn. Ẹ jẹ́ ká kúrò níbẹ̀, ẹ jẹ́ ká lọ sí ọ̀dọ̀ ẹni tí ń ṣe Victor Osimhen pẹ̀lú àwọn ìwà èyí tí ó wò lẹ́nujọ́ mẹ́ta yìí. Ẹni tó ti fi gbà kan ní jẹ́ agbábọ́ọ̀lù tẹ́lẹ̀ rí fún orílẹ̀-èdè Nàìjíríà, Ọ̀sàzé Ọ̀dẹ́mwígì, ni ó ti ṣe àlàyé wípé ohun tó fà á rèé o tí Victor Osimhen ṣe bínú sí Santiago Mourino, ẹni tí ń ṣe agbábọ́ọ̀lù nínú ikọ̀ agbábọ́ọ̀lù Villarreal. Gẹ́gẹ́ bí Ọ̀sàzé ṣe ti ṣe àlàyé wípé wọ́n bí nínú ni o, wọ́n bí Victor Osimhen, wọ́n bí nínú àti pé wọ́n fi ayé ní lára. Ó ní ìṣẹ̀lẹ̀ tí ó ṣẹlẹ̀ lọ́jọ́ tí ikọ̀ agbábọ́ọ̀lù Galatasaray pàdánù sọ́wọ́ ikọ̀ agbábọ́ọ̀lù Villarreal pẹ̀lú àmì ayò 2-1. Victor Osimhen ní ó ní wípé ẹnì yìí kò jẹ́ kóun rí dáwọ́là òun lò, àti wípé níbi tó ti ń gbé bọ́ọ̀lù ló tún fi ara gbá òun, ló jẹ́ kí eléyìí Ó wáyé láàrin Victor Osimhen àti ẹni tí ọ̀rọ̀ kàn tó fi bínú. Ẹ wo, Ọ̀sádé Ọ̀dẹ́wìnlẹ̀ ló ń gba ẹnu ẹni tí ń ṣe Victor Osimhen sọ ọ̀rọ̀ yìí. Lẹ́yìn náà rí sí, ẹ̀yin náà fi ránṣẹ́ sí abẹ́ comment section wa. Ẹ jẹ́ ká lọ sí ọ̀dọ̀ ti àwọn Panathinaikos. Panathinaikos, òun ni wọ́n ti sọ dímọ̀ pé wọ́n máa ń gbóṣùbà káre fún Cyriel Dessers, ẹni tí ń ṣe agbábọ́ọ̀lù ọmọ orílẹ̀-èdè Nàìjíríà, látàrí bó ṣe fi góòlù rẹ̀ ṣe ìrànlọ́wọ́ fún ikọ̀ agbábọ́ọ̀lù rẹ̀ láti rí i pé wọ́n na CSKA Sofia. Gẹ́gẹ́ bí Dessers ṣe ti wá láti orí ìjókòó láti wá ṣe bẹ́ẹ̀, láti wá mi àwọn fún ikọ̀ agbábọ́ọ̀lù Panathinaikos níbi tí wọ́n ti ṣe bẹ́ẹ̀ tí wọ́n ti nà wọ́n. Gẹ́gẹ́ bí wọ́n ṣe fi ìdí rẹ̀ múlẹ̀, agbábọ́ọ̀lù ọmọ orílẹ̀-èdè Nàìjíríà yìí ni wọ́n gbé wọlé ní nǹkan bí ìṣẹ́jú 5 lẹ́yìn tí wọ́n bọ́ sí abala ẹlẹ́ẹ̀kejì, tí ó sì láǹfààní láti mi àwọn nígbà tí wọ́n ṣe àfikún ìṣẹ́jú lẹ́yìn tí ìfẹsẹ̀wọnsẹ̀ náà tẹnu bọ epo. Cyriel Dessers ni wọ́n wá gbé òṣùbà kárí pé a ó ṣèrànlọ́wọ́ eléyìí fún wa, gẹ́gẹ́ bí wọ́n ṣe sọ di mímọ̀ nínú ọ̀rọ̀ yẹn. Ẹ fẹ́ kà á, ẹ ti mọ̀ wípé ìròyìn eré ìdárayá náà ní kílẹ̀ yín náà rí sí, ẹ fi ránṣẹ́ sí abẹ́ comment section wa ní àárọ̀ òní. Ó yá o, ẹ jẹ́ ká lọ sínú ikọ̀ agbábọ́ọ̀lù Monaco. Wọ́n ti fi igi gún àdéhùn ẹni tí ń ṣe Paul Pogba, gẹ́gẹ́ bí wọ́n ṣe fi ìdí rẹ̀ múlẹ̀ pé ikọ̀ agbábọ́ọ̀lù Monaco lórílẹ̀‐èdè France ni wọ́n ti sọ pé àwọn kò bá agbábọ́ọ̀lù tẹ́lẹ̀ rí nínú ikọ̀ agbábọ́ọ̀lù Manchester United àti Juventus, àwọn kò bá ṣe mọ́, ìyẹn Paul Pogba. Gẹ́gẹ́ bí wọ́n ṣe sọ di mímọ̀ nínú ọ̀rọ̀ rẹ̀ pé ó tún ní ṣe pẹ̀lú àwọn ìfarapa àti àwọn nǹkan tó ní ṣe pẹ̀lú ọ̀rọ̀ owó, èyí tí wọ́n fi ìdí rẹ̀ múlẹ̀ pé àwọn kò lè tẹ̀síwájú mọ́ pẹ̀lú agbábọ́ọ̀lù yìí. Gẹ́gẹ́ bí wọ́n ṣe sọ di mímọ̀ pé kò tí ì gbádùn ara rẹ̀ látàrí àwọn ìfarapa. Ẹ má gbàgbé pé ó ti tó 30, ó ti tó bí ọdún tí ó pọ̀ tí ó ti láǹfààní láti fi ẹsẹ̀ kan bọ́ọ̀lù, ṣùgbọ́n nígbà tí yóò dé, wọ́n ní nǹkan ò rí bẹ́ẹ̀ fún Paul Pogba mọ́. Kílẹ̀ rí sí, ẹ̀yin náà fi ránṣẹ́ sí abẹ́ comment section wa ní àárọ̀ òní. Ẹ jẹ́ ká kúrò níbẹ̀, ẹ jẹ́ ká lọ sí ọ̀dọ̀ ẹni tí ń ṣe akọ́nìmọ̀gbá tẹ́lẹ̀ rí fún ikọ̀ agbábọ́ọ̀lù ti Liverpool, Arne Slot, ló ti fi ìdí rẹ̀ múlẹ̀ pé èmi kò lè gba iṣẹ́ ikọ̀ agbábọ́ọ̀lù orílẹ̀-èdè Netherlands, tó sì tẹnumọ́ wípé ẹ wò ó, mo sì fẹ́ wà lágbo bọ́ọ̀lù aláfẹsẹ̀gbá, ní pé òun ò fẹ́ gba iṣẹ́ orílẹ̀-èdè kankan. Gẹ́gẹ́ bí ó ṣe sọ di mímọ̀ nínú ọ̀rọ̀ rẹ̀ ní pé kò ní ṣe pẹ̀lú ọ̀rọ̀ àríyànjiyàn àbí ọ̀rọ̀ owó oṣù kankan, ṣùgbọ́n kàn wù mí kí n má gba iṣẹ́ akọ́nìmọ̀gbá ti orílẹ̀-èdè Netherlands. Gẹ́gẹ́ bí Arne Slot ṣe ti sọ di mímọ̀ nínú ọ̀rọ̀ rẹ̀ ní pé oríṣiríṣi awuyewuye tí wọ́n gbé káàkiri lórí òun ní pé owó oṣù ló fa kí òun má lọ gba iṣẹ́ náà, kò rí bẹ́ẹ̀ o, ní pé òun mọ ibi tí òun lọ ní agbo bọ́ọ̀lù aláfẹsẹ̀gbá. Arne Slot òun ló sọ eléyìí di mímọ̀. Ẹ jẹ́ ká kúrò níbẹ̀, ẹ jẹ́ ká lọ sí orílẹ̀-èdè kan níbi tí Cristiano Ronaldo, òun àti ìyàwó rẹ̀, tí wọ́n ti ṣe ètò ìgbéyàwó. Gẹ́gẹ́ bí àwọn ènìyàn tí ń ṣe ń fi ọ̀rọ̀ ìkíni kú oríire ránṣẹ́ sí àwọn méjèèjì lọ́tùn lósì, Cristiano Ronaldo ní ìròyìn fìdí rẹ̀ múlẹ̀ pé ìyàwó rẹ̀ ọjọ́ pípẹ́, ìyẹn Georgina Rodriguez, ni wọ́n ti láǹfààní láti ṣe ètò ìgbéyàwó wọn ní ọjọ́ Ìṣẹ́gun. Gẹ́gẹ́ bí wọ́n ṣe fi ìdí rẹ̀ múlẹ̀ pé Cristiano Ronaldo ló fi àwòrán yìí àti ohun tó ní ṣe pẹ̀lú òrùka tó jẹ́ wúrà tí wọ́n fi léde wípé a ti ṣe ìgbéyàwó, èmi àti ìyàwó mi. Gẹ́gẹ́ bó ṣe kéde rẹ̀ ní ọdún tó kọjá pé ọdún yìí ni àwọn yóò ṣe ètò ìgbéyàwó wọn. Cristiano Ronaldo àti Rodriguez tí wọ́n ti bí ọmọ márùn-ún fún ara wọn, tó fi mọ́ àwọn ìbejì méjì, ní ó ti wípé wọ́n ṣẹ̀ṣẹ̀ wọ́n á ṣe kíni, wọ́n ṣẹ̀ṣẹ̀ ń ṣe ìgbéyàwó lásìkò yìí. Ẹ wò ó, gbogbo ẹ̀ gbogbo ẹ̀, a kí wọn kú oríire. Ẹ̀yin ìyàwó ní mọ ẹni o, láṣẹ ọba mi aláwùrábí. Níbí láwọn ti rí mọ fún ti ìròyìn eré ìdárayá lórí pápá BGI TV. Títí dìgbà mìíràn, ẹ má gbàgbé láti máa ṣe eré ìdárayá kára yín lè máa jí pépé lóòrèkóòrè. Òdú ní mímì kì í ṣe àmọ̀fólókò àfin tèmi ò nílò ìdánimọ̀ lọ́jà. Tó bá dọ́jà báyìí, wọ́n á mọ̀ pé dọ́jà ni èmi tí ń tòótọ́. Samuel Owóyẹmí Fẹ́lẹ́fẹ́lẹ́ láyé lórúkọ mi, fẹ́lẹ́ ni gbogbo ènìyàn mọ̀ mí sí. Èmi kọ́, Ọlọ́run bọ̀ òkè ló ń fún mi ṣe ní gbogbo wa. Títí dìgbà mìíràn, àwa la ó máa ṣe nǹkan, nǹkan ò ní ṣe wá o. Ire o, ire kàbìtì.
Iléeṣẹ́ amóhùnmáwòrán tó mọ bó ṣe ń lọ, tó ní ìròyìn kọ́ńbọ̀kì tó jẹ́ yàjóyàjó, ìròyìn àti ìsọfúnni àtìgbàdégbà, àwọn ètò tó ké pọ́pọ́ filẹ̀, má yí kúò ń bẹ̀, má gbé kúò ń bẹ̀, máa jẹ̀gbádùn ẹ̀ lọ. BGI TV, bàbá gbàgede ìmọ̀ TV, Èdùn ọ̀kẹ́ ló dirí ẹwà fákùkọ o. Bí ọ̀kẹ́ bá tú ìyẹ́ ẹ̀ díẹ̀, ẹwà rẹ̀ á kalẹ̀ á ká oko. Ẹ kàn sí ẹ̀ka ìpolówó ọjà wa láti bá wa dòwò pọ̀ lórí +234.
7038226160. Fún àwọn tí ń bẹ lórílẹ̀‐èdè Nàìjíríà, 07038226160. BGI TV, Bàbá Gbàgede Ìmọ̀ TV, ọ̀gá ni kọ́ń láwùjọ òkúta.
Bàbá Gbàgede Ìmọ̀ Tẹlifíṣọ̀n Station tí dòde.